Ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ dọ́dọ̀ tiwa náà pẹ́ ta ti ń wá yín. Ọ̀dọ̀ àwọn channel mi ilẹ̀ ń lọ ẹ dọ́dọ̀ tiwa. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Fejos Baba TV Yorùbá lẹ́dẹ́. Kí ni wọ́n á fi ṣe ńlá lejò báyìí? Ilẹ̀ Yorùbá máa ń ṣàlejò ní. Ó yá, ẹ̀mí Ọlọ́run ẹ wá gbé ìkàlejò wá. Wọ́n àìnà gbé wá àti kínní, àmọ́ nígbà tí wàá ní kí n ti ẹ̀já ní ìsìngán kò lè dọ́dọ̀ yín, kò lè dọ́dọ̀ yín. Ẹ wò ó, nǹkan wà tá a fẹ́ kẹ́ máa bá wa ṣe. Oríṣiríṣi àwọn sinimá wa tẹ̀ ń wò, ẹ kì í like ẹ kó dáa. Èwo ni kéèyàn ní 20,000 view kó wá rí 500 like? Kò ní jẹ́ kí YouTube jẹ́ káwọn míì náà tún rí àwọn iṣẹ́ yẹn. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa like nǹkan tẹ́ ń wò. Ẹ wò, ẹ wo kí ni subscription yín. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí, ẹ like, kẹ́ tún wá share rẹ̀ káwọn èèyàn wò ó. Ẹ ti mọ̀ pọ́jọ́ Wednesday ẹ kẹ̀ǹbẹ̀ sọ́nù lè sì lẹ́ ń wò, ọjọ́ Friday ẹ tún àwọn sinimá míì tó kà màmá yóò dáa fún yín. Ẹ wò ó, ẹ jẹ́ káwọn míì náà mọ̀ nípa channel wa yìí. Ọlọ́run ó sì bùkún fún yín. Èmi ti yín tòótọ́ lórúkọ mi àtàpátá jọ ń ṣiṣẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ti Yorùbá, a kí yín káàbọ̀. Eré tẹ́ fẹ́ wò yìí. Ah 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 ah.
Ìpìlẹ̀ ti di àgbéléwò káàkiri àgbáńlá ayé. Ẹ jẹ́ ká sáré wo díẹ̀ níbẹ̀.
Ẹ̀mí Ọlọ́run náà ló fọ̀ sí mi, ó sì rán mi sí yín ni. Ẹ̀yin tó ìsọ ni pé ó ní kí n sọ.
Dádúró báyẹn. Ooo, ẹ ti ọgbẹ́ kúrò ní sùtàǹtà àbí? Ṣé rò pé mi ò mọ̀ yín ni? Ẹ̀yin tẹ máa ń ríran èké káàkiri ìlú Èkó. Torí pé tí rí pé mò ń sunkún bọ̀, ẹ mọ̀ pé dájọ́ kò ṣe mí. Màámi, bákan náà ni o. Bó ṣe fojú rí mi báyìí ló tún bẹ̀rẹ̀ sí sọ pé mò ń rùn. Ẹ wò ó, ti sú mi.
Ọkọ mi, ò ní jó sọ ọ ni. Èmi náà sì jókòó, mi ò dúró. Èmi náà lọ lé wòlíì kan. Ó sì gbomi fún mi, ó ní gbé fún ọkọ ọmọ fi wẹ̀. Ó ní ìyanu ó ṣẹlẹ̀, jẹ́ ànígbàgbọ́, ìyanu ó ṣẹlẹ̀.
Màámi, omi àdúrà èdè. Màámi, ṣé ẹ̀dẹ̀ lérò pé fake làwọn omi àdúrà yìí? Ẹ wò ó, fake ni gbogbo àwọn pásítọ̀ yìí. Èmi ti wá fún ìrẹsẹ̀ mi o.
Ó yẹ kó ti yé ẹ náà. Lọ́lá, jọ̀wọ́ máa lọ, òórùn ara rẹ̀ yìí pọ̀.
Ṣé mo tún rùn ní?
Irú béèrè wo ló ń bí mi? Òórùn là ń fọwọ́ bomú. Jọ mi ò bẹ́ jà, bọ́ tó bá ti lọ wá nǹkan ṣe sí òórùn tó ń rùn. Tó bá rùn mọ́, ó lè padà wá ilé nílé ẹ.
Àwọn olùjọ ti sún.
Gbà ó sún, gbà ó sún.
Ó ti sún. Lọ́jà. Ṣé ìsìnkú tó ti jẹ ẹ̀wà alágbára tó máa ń jẹ? Wọ́n fi sùn bàbí jẹ́. Lórí ganan. Yóò jẹ agbẹ́rẹ́. Dákun jọ wọ́n jọ ọ̀rọ̀ ìmọ̀dá yìí.
Ẹ wò yíyé ni ọmọbìnrin tí mo ṣe ń sọ fún gbé irú pé ó ń rùn ní òun ló kọjá yìí, òun ló kọjá yìí, òun ló kọjá yìí, òun yìí.
Gbọ́dọ̀ sọ ni pé arákùnrin yìí ní rúra. Arákùnrin yìí ní rúra tó ní. Òórùn yìí pọ̀. Ẹ ayé lọ́jà. Gbèrò ẹ lọ pè wá. Iṣẹ́ kan wà tí mo fẹ́ jẹ́ fún un.
Ní gbogbo lọ pè wá, wọ́n ní gbogbo àjọ ìwọ náà jọ.
Mo sọ pé ayé lọ́jà. Gbèrò ẹ lọ pè arákùnrin wá.
Ìwọ náà sọ.
Ẹ kọ́ lọ pè wá.
Àwòṣèyí, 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 ẹ̀ mélòó mo pè ọ́.
Gbé gbogbo ẹnu rẹ sọ́hun. Èmi ló lárúkọ mọ́ lórí báwọn. Èmi Awóṣèyí tí ń gbọ́ orúkọ mi, tí orúkọ mi á máa dẹ́rù bà mí. Èmi òpólógún jó lọ àwọn olúkòyí ọ̀run. Ológogo òṣojú awọ rẹ̀ sálẹ̀. Èmi ọ̀gbẹ́sẹ̀ mi tejòtejò. Èmi ọmọ olúgbọ́n ọjọ́ kìíní àná máa tìbà. Èmi ló ń larúkọ mọ́ lórí báwọn.
Bàbá, ṣé kò sí nǹkan kan?
Ẹ̀yin ẹ máa wo ti yín, ẹ jẹ́ dá sẹ̀ríà fún ẹyẹ bíntì. Èmi ò sí àwọn awo kéékèèké tó máa halẹ̀ mọ́ ohun tó bá bá wá ní kò wí.
A kì í ní kọ́mọdé mọ̀ dẹ́tẹ̀ tó bá ti lè dá gbógbé. Wò ó, mo wá kìlọ̀ fún ọ ni pé iṣẹ́ tí ń bẹ níwájú rẹ yìí, mọ́ dánwọ́lé, mọ́ ṣe é, torí àwa ìyá ní ń bẹ nídìí ẹ̀.
Gbogbo ẹnu rẹ sọ̀hún. Ẹ̀yin àti ìyá tí bẹ nídìí ẹ̀ka dá fún yín. Èmi Awóṣèyí, orúkọ mi a máa dẹ́rù bà mí. Ata ni mi ẹni tí ń bá ta àtàgbé. Ikú ni mi ẹni tí bá kàn àkàngbé. Ìkàmùdì ni mi ẹni tí bá ta kò ní délé.
Ẹ̀yin ìyá, kí lohun ẹbọ? Kí.
Kí lohun ètùtù? Kódà ẹ wo èmi Awógbèmí ń gbé ẹbọ kàǹkà tí ń kagúláyà ń gbé fún yín. Kí lẹ fẹ́ gbà gan?
Mo rò pé tí rẹ di ni. Mo ní òsì. Tó o bá ti ṣetán tó o fẹ́ kojú àwọn ọ̀yà, tẹ̀síwájú. Ohun tójú rẹ bá rí kò fara mọ́.
Kí ló mi gbòòrò? Kẹfẹsọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Kẹfẹsọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò, Gbádébọ̀.
Ẹ ṣé gan ni, God bless you.
Ẹ máa rọra o, ẹ ṣé gan ẹni bọ̀dá Ẹ ṣeun o.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin ọ̀nà ló.
Comfort, ẹ ṣé.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣe lè gbé síbẹ̀ ní.
Let us pray. Bàbá wa Ọlọ́run wa gbé yín ga nítorí pé ẹ̀yin lọ́lọ́run. A gbé yín ga fún àánú tá a rí gbà.
Mi.
Àpinnu ọjọ́ òní, ẹ̀mí Ọlọ́run sì mú kó wá sí ìmúṣẹ. Ohunkóhun ẹ jẹ́ kó fa ìdíwọ́. Olúwa, ògo ni forúkọ yín. Àwọn tó wá lọ́nà jíjìn àti tòsí, ẹ mú wọn délé láyọ̀ àtàlàáfíà. Olúwa, ẹ ṣé, ògo ni forúkọ yín. A fi ìdílé ilé Ọlọ́run lọ́wọ́ lẹ́ẹ̀kan sí Olúwa darapọ̀ mọ́ wa.
Àmín.
Bá wa rin ìrìn àjò yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Akíkò! Akíkò! Bọ̀dá
Ah!
Akíkò!
Oh, try, oh, try, oh, try, oh, try, oh, try. My sister, God bless you.
Ẹ̀rí bí mo ṣe bùjọ́ mọ́lẹ̀.
Ah, ẹ ṣé gan ni.
Ìmọ̀ pé mo jójó bá wọn mọ̀ pé mo lè jó.
Èmi tí mo náà bùjọ́ mọ́lẹ̀ báyìí.
Inú ẹni inú ká pamọ́ra ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dúpẹ́, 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 dúpẹ́.
Àdúrà mi ni wípé ìgbéyàwó yìí á dára kalẹ̀.
Àmín.
Àmín, àmín, lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ bí akọ, ẹ bí abo.
Àmín.
Àmín, àmín.
Ah, ẹ wò, a dúpẹ́ lọ́wọ́ yín gidi.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ kú àdúrótì. Ah,
Ẹ̀yin náà ṣe ni bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà dáa ni, èèyàn lásán èèyàn, èèyàn gidi nìyín.
ẹ ṣé.
Ẹ̀rí tèmi gan kó sànkàrà.
Ọlágbára.
Aṣọ ẹ ti ẹ wà.
Bùdá kì í ẹ̀ mú ìjì ara yín ni. Ẹ mọ̀ pé yín ti ṣe fún wa, ó di dandan káwa náà ṣe fún yín padà ní.
Ah.
Ẹ mọ̀.
Ṣé rí Bùrà Gbádébọ̀, Bùrà Gbénró, ẹ̀yin náà èèyàn dáadáa ni, èèyàn Ọlọ́run gidi ni yín. Ẹ dẹ̀ ṣe dáadáa sí wa. Ọlọ́run àtúbọ̀ máa bùkún yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé àdúpẹ́.
Àmín, àmín. Ẹ wò, ká má tiẹ̀ fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. My brother, àwọn bàbá wa ní bí ọmọdé bá tó lọ́kọ, wọn ló máa ń lọ́kọ ni.
Ah, ẹ̀rí yẹn sọ.
Tọmọdé bá tó ládàá yóò ládàá. Mo kàn ń wò pé ìgbà wo ni ẹ máa kó àwa náà lẹ́nu jọ, káwa náà wá jẹ rice and chicken báwa ṣe ṣe lénìí, àbí báwo ni, báwo lẹ fẹ́ mú ìyàwó wá fún wa?
Àbí? Bẹ́ẹ̀ ni o.
Ẹ dúró, ọ̀rọ̀ yín ò yé mi. Ṣé èmi ni àbí?
Ah, ah.
Ṣé bí àwọn ni? Yóò dáa fún yín. Mo ti sọ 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 ẹnu mi báyìí ó ti fẹ́ bó. Mo sọ fún wọn pé ẹ̀yin ẹ ti wáyàwó kan ká tiẹ̀ kémi náà tiẹ̀ gbà tẹ̀lé yín pé ká tiẹ̀ jẹ ìrẹsì báyìí, ẹ̀gbọ́n mi ò ní dá mi lóhùn.
Òótọ́ lẹ sọ. Ẹ̀yin bèbè náà ti parí ọ̀rọ̀. Ó ní béèyàn bá rí ìyàwó ó lórí ojú rere látọ̀dọ̀ Ọlọ́run, ìbáróbìn gidi. Tó lọ sí àmọ́ àsìkò tí ètò ní. Básìkò bá tó, Èyí tó jẹ́ àsìkò Olúwa, á mú ìyàwó wá. Làwa náà wá ṣe ìgbéyàwó tí a ti ó láàrin bí tí báyìí.
Ẹ òótọ́ ni.
Yóò ṣeé ṣe.
Àsìkò Olúwa ló jà lóòótọ́. Ìyẹn náà wà, ṣùgbọ́n kẹ̀kẹ́ bá wa ṣe ní kánmọ́ kébé kánmọ́ kébé náà ni kó má pẹ́.
My dear, ìwé mímọ́ tiẹ̀ sọ fún wa nínú ìwé Genesis orí 2 ẹsẹ̀ 18. Ó ní wípé Ọlọ́run rí wípé kò dá kí ọkùnrin náà nìkan wà. Ó ní òun ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì gbàdúrà pé lórúkọ Jésù, olùrànlọ́wọ́ egungun ìhà yín lọ́lọ́run máa fún yín.
Bẹ́ẹ̀ni o. Àmín, àmín.
Àmín, àmín, Ọlọ́run ó ṣe.
Obìnrin tó rẹwà, obìnrin tó dáa, tó ní èmi ìfẹ́ Ọlọ́run nínú, Ọlọ́run máa fún yín.
Tó rẹwà bí ìyàwó mi.
Àmín,
Àdúrà
Ọlọ́run máa fún yín lágbára
àmín.
náà lèmi náà tún fẹ́ ṣe.
Ọlọ́run.
Àní kẹ́rì ẹ mọ̀ fún wọn lẹ̀, ẹ wàásù fún wọn. Ẹ mọ̀ wàásù fún wọn mọ́. Ṣé rí èmi tèmi báyìí tí máa ti tó báyìí kàn lọ wáyàwó ni. Èmi lọ wáyàwó kó sà ti ní ọgbọ́n, kó sì ti rẹwà báyìí tí máa ti rí. Èmi ò wáyàwó ní òkú.
Bọ̀dá Gbéró, Ọlọ́run ṣògo lẹ́ ń lọ ni.
Ilẹ̀ tí ń ṣú, ẹja máa lọ lé. Torí tẹ̀rí lẹ́yìn bá fún àwọn kan lásìkò láti máa sọ̀rọ̀, àtọ̀rọ̀ àlùfàǹṣá, àtọ̀rọ̀ tí ò lọ́pọlọ nú ni wọ́n máa sọ lẹ́nu. Èmi ò dárúkọ èèyàn, èyí
Kí ló?
Ó ti yé wa, ó yé wa, ó yé wa, ó tiẹ̀ yé wa, ó yé wa,
dárúkọ èèyàn, ṣé mo dárúkọ èèyàn ní ẹni jẹ́ òfin lára ń fún ẹja gbalé wa lọ.
Kò sí wàhálà.
ó yé wa, ẹ ṣé gan ni.
Tá a bá gbalé wa lọ, bọ́lọ̀ bá ṣe àìmọye obìnrin tó lọ́pọlọ tó rí rẹ̀ ò pé.
Ẹ ṣeun gan ni.
Abẹ́ ni àgbà ọkọ gbọ́n èèyàn lè lọ́pọlọ kórì rẹ̀ mọ̀ pé. Ẹni lè èèyàn sì lè lẹ́wà kó má níwà.
Ó ti yé wa,
Ẹ jẹ́
Òótọ́ ni, ó ti yé wa báwọn.
ó ti yé wa, ó ti yé wa, ó ti yé wa.
orí àmọ́ ṣe pé kíní.
Ẹ ṣé gan ni.
Ilẹ̀ ń sọ ẹja mọ̀ lọ.
Ẹ ṣé gan ni,
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́ o.
ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Sister Comfort, ẹ ṣé gan ni.
Yes, ma.
Ṣé gbogbo
My dear sister.
Ẹ pẹ̀lẹ́.
àwọn brothers ló jẹ́ o?
Ah, everybody ló jẹun, everybody.
Ẹ ṣúọ̀.
A fún wọn ní extra package,
Ṣé ẹ bá ọ̀gá ọ̀rá ló jẹ́?
Ṣé wọ́n jẹ ṣé oúnjẹ òun tán ni?
everybody. Ah, rárá, gbogbo wọn.
Ẹ tí wàá nìkan gbé wálé táwọn ó tiẹ̀ jẹ.
Ah, no sir, a fún gbogbo wọn ní extra package, so ìyẹn náà ti tó.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káre.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ o.
Ẹ ṣé gan ni, God bless you.
Ẹ pẹ̀lẹ́ o.
God bless you.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ayọ̀ akárí o.
Àbí ká bá yín gbé ẹ̀rù wọlé ni.
Ẹ ṣé. Ẹ má ṣe ìyọnu.
Dàbí èmi sọ tèmi ẹ̀ tí ń dàgbà o. Èyí owó ẹ̀ní, èyí ìyàwó ẹ̀ní, bẹ́ẹ̀ ojoojúmọ́ lẹ̀ sì ń dàgbà sí i. Kí la fẹ́ ti sọ̀rọ̀ yín báyìí?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ọjọ́ orí tó ń sọ yìí náà, mélòó lọ́jọ́ orí òun gan-an? Mélòó lọ́jọ́ orí òun tèmi tó ń sọ yìí náà? Ẹ̀mí ọdún mélòó mo wá tí ì pé? Ẹ wo gbogbo nǹkan ló dáa kéèyàn ṣe ní àsìkò tiẹ̀ ni. Bí mi bá tiẹ̀ wá ní owó, kò sọ pé mi ò ní ní mọ́. Pé mi ò sì tí ì láya, kò ní mi ní ní mọ́. Àsìkò Ọlọ́run òun ló ṣe kókó. Èèyàn máa ń ní sùúrù yẹn kánjú ọ̀ràn. Bíbélì gan sọ, ó ní ká kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, ó lè tó kù yóò wá tọ̀ wá lẹ́yìn. Nígbò bá yá, Ọlọ́run ṣe ọ̀rọ̀ tó wó, yóò sì tọ̀rọ̀ táyà, gbogbo nǹkan ó sì lọ létòlétò. Bí ìbá tiẹ̀ wá lówó tí ìláyà mo ní Jésù, ìjọba ọ̀run báyìí lèmi lé.
Ṣé rí èmi náà dé ìjọba ọ̀run, gbogbo wa pátápátá báyìí ìjọba ọ̀run là ń lé. Àmọ́ ẹ mọ̀ pààrọ̀, ṣé inú yín ò dùn sí ìgbéyàwó ni? Ṣé inú yín ò dùn? Gbogbo bó ṣe ná wọn lówó tí mo owó mọ̀ pọ̀. Tẹ́wá ní bó ṣe ń ná owó mo sá wò pé owó náà ná bọ̀dá Akin àti ìyàwó wọn yìí o. Ẹ̀yin náà ṣé ẹ sọ pé inú yín ò dùn sí? Kẹ́tì ẹ̀ náwó fẹ́yìn náà níjọ́ ìyàwó yín, ṣé kí lẹ rò pé mò ń sọ báyìí?
Ọlọ́run ó fún ọ lóye. Ṣé owó tí wọ́n ń ná náà ni o? Èyí tó fi kúndùn ìgbéyàwó ní báyìí, o ò sọ pé nítorí ìwàásù tí olùṣọ́ àgùntàn wà bẹ́ẹ̀. O ò sọ pé nítorí àwọn èrò tí wọ́n wà bẹ́ẹ̀. O ò sọ pé torí àwọn akọrin tí wọ́n kọ bẹ́ẹ̀. Àmọ́ owó tí wọ́n ná yẹn ni ìgbéyàwó ṣe dùn. Òun ló ṣe ń wọ̀ kí n bá ń ṣègbéyàwó tó bá ti ń ná mi lówó kí wọ́n máa jí kó. Àìbẹ́ẹ̀kọ́.
Èmi ní wà nídìí bí wọ́n ṣe ń sa owó ni, èmi ní jẹ́ olórí wọn níbi tó ti ń sa owó, èmi ní mọ̀ kó gbogbo ẹ̀ sọ́wọ́ báyìí, mọ̀ kó pamọ́ ni.
Ọlọ́run ní jẹ́ ìṣègbéyàwó tó wá ní bí wọ́n á di owó. Ó jẹ́ owó rùn. Ayé Olúwa ẹ ti bàjẹ́ ni.
Ǹjẹ́ ń mọ̀ kó pamọ́.
Gbogbo owó tó bá ná fún yàn téèyàn kéèyàn gbé lé gbogbo ẹ̀ ló kó tán ni ó pamọ́ ní òfin lè mọ̀. Nítorí pé kí n wá lè kọ́ lè máa ná yàn lówó ló ṣe kúndùn ìgbéyàwó. Ọlọ́run fún ọ lóye.
Àmín, àmín. Àmọ́ mo tiẹ̀ ti gbọ́ ṣẹ́ gbogbo nǹkan tá a sọ tiẹ̀ tún. Kí la fẹ́ jẹ lálẹ́ báyìí? Ilẹ̀ tí ń ṣú, ẹja lọ dáná, ẹja lọ dáná kí ilẹ̀ tiẹ̀ tó ṣú jù báyìí lọ.
Gbogbo ìrẹsì pupa tó jẹ níbi ìnáwó kò tó ọ.
Eléyìí ti lọ, eléyìí tá a ti fi gbẹ́rù ìyàwó, tá a ti fi ṣiṣẹ́, tá a ti rìn. Eléyìí ti lọ, àní ká lọ dáná ká jẹ nǹkan lálẹ́ yìí ló kù bá ọ.
Gbèrò bó bá jẹun wọnú bí ìdáná kọ́ lọ dáná bẹ́ẹ̀. Oorun ló kù báyìí tí mi fẹ́ sùn.
Òun ló kù tẹ̀fẹ́ sùn. Tí n bá sì ti dà, tí n bá rí ẹnu yín bẹ́ẹ̀, á jọ jà o.
Àjọ jà o.
Díẹ̀, ẹ ti sùn ni.
Mo try láti dúró díẹ̀.
Oh, okay. Mo ń bá ẹ jẹ́ kí n sáré. Get up this thing's face.
Èmi lágbára èmi lágbára díẹ̀.
Ah. Díẹ̀, kí ló ṣẹlẹ̀? Díẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ pariwo sí náà. Ọ̀ní, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́.
Ẹ́
I'm fine. Mo wà okay.
Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? You just shouted now, what happened? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
No, mo wà okay, mo wà okay.
Ha.
Mo wà okay.
Ẹ dẹ̀ ṣú ọ̀pẹ wà okay.
Mo kàn feel like kí n sùn nísìn. Mo ti ṣetán láti sùn. I'm okay.
Ẹ dẹ̀ ṣú ọ̀.
I'm okay. I am okay.
Tọ́ dálé o.
I'm serious. I'm serious.
Ìgbà wá jù báyìí náà lọ. Kí làwọn yẹn ṣe ń báyìí? Bíbá ni mo ti ń gbọ́ ariwo yìí mà. Bíbá ni mo ti ń gbọ́ ariwo yìí. Kí ni gbogbo ilé ìbáyìí?
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sí ipa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi, ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé Olúwa títí láéláé. Àmín. Olúwa ò ṣé. Ah, thank you, Jesus. Ah, Olúwa ò ṣé. Ah, thank you, Jesus.
Fèyí, Fèyí. Ṣé o wá sùn tó yẹn náà ni àbí? Ṣé bíbá mo gbà jáde ń sìn? Why did you lock the door on me? Dear, má bá mi ṣe erékéré jàre. Open the door.
Ṣé wàá sùn tó yẹn náà ni? Okay.
Ẹ̀gbọ́n mi, níbo lẹ̀ ń lọ?
Mo ń lọ́dọ̀ àwọn Akin àti Fèyíṣayọ̀ ni. Mo ní ìmọ̀lára pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn tó yẹ kí n ràn wọ́n lọ́wọ́ lórí.
Lásìkò yìí, lágo ọ̀gànjọ́ òru yìí lẹ fẹ́ máa jáde lóru yìí?
Ara ló rò fún mi. Ara rò fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n nílò ìrànlọ́wọ́ kan. Bẹ́ẹ̀ ni, mo máa débẹ̀ ní ìsinmi ní pẹ́.
Lọ́gànjọ́ òru yìí, lọ́gànjọ́ òru yìí lẹ sọ pé ẹ lọ síbì kan.
Bí o ṣe o ò ní kíyèsára ni. Ṣé ara ò máa rò fún ọ bá ń pé nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni? Ó yẹ kó ní kíyèsára.
Ẹ àmọ́ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ lè jẹ́ kílẹ̀ mọ̀. Òru làwà ọjọ́ ẹ wò lálẹ́ ọjọ́ ìgbéyàwó wọn lẹ fẹ́ máa kanlẹ̀kùn mọ́ wọn lórí ni.
Gbèrò Sọjí, àbúrò mi Sọjí, jẹ́ kí ẹ̀mí Ọlọ́run tó wà nínú ẹ̀ sọjí.
Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ tí yín ni mò ń ṣe o. Tí yín ni mò ń ṣe o. Mo sọ pé kẹ́ ẹ mọ̀ lọ mọ kanlẹ̀kùn mọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó lórí lóru pé nǹkan kan ṣẹlẹ̀. Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ ńkọ́, kí lẹ fẹ́ máa sọ?
Ó sì mọ̀ kémi kì í rìnrìn kùnrin. Ó mọ̀ o. Tí ìbá ṣe pé ó ní nǹkan kan tí mo rí tẹ́mi Ọlọ́run fi hàn mí, ó mọ̀ o. Jẹ́ ká jọ lọ ran àwọn arákùnrin wa lọ́wọ́.
Ẹ̀gbọ́n mi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ níbì kankan. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ níbì kankan. Ṣé ariwo lẹ sọ pé ẹ gbọ́ ni? Àbí ẹkún wọn lẹ̀ ń gbọ́ tẹ́ fi sọ pé ara ń sọ yín báyìí? Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ ṣọ́ra yín.
Please subscribe.
Fèyí. Fèyí.
Jesus, Jesus, dear, what is it? Dear, Kí ló ṣẹlẹ̀? Oh my God. Hey, you will not die in Jesus' name, but live to declare the work of God. You will not die. Honey, what is it? Akin, Akin. Ah. Hello? Ah, not available. Not available. Honey, you be okay. Wait, hold on. Ah, lórúkọ Jésù ò ní kú o. Ah, switched off. Switched off. Honey, hold on. You'll be fine. Wọ́n máa wà okay. Ẹ̀yin náà gbọ́ kó Olúwa gbà mí o. Ọba tó náà gbọ́lẹ̀ Jésù gbà mí. Gbà mí, ṣàánú fún mi o. Olúwa jọ̀ọ́ ṣàánú. Olúwa jọ̀ọ́ ṣàánú. Má jẹ́ kí nǹkan kó ṣọkọ mi o. Jésù jọ̀ọ́ ṣàánú fún mi. Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi. Kí lẹ sọ? Water. Water. Water.
Kí lẹ fẹ́?
Èmi ni ìyá Fèyíṣayọ̀, mo sì wá láti wá gba ọmọ mi kúrò lọ́wọ́ rẹ̀.
Ah, rárá o. Mo mọ ìyá ìyàwó mi. Mo mọ ẹni tí mo fẹ́ yàwó lọ́wọ́ ẹ̀. Ìyá ìyàwó mi dá pé dáadáa. Màmá ẹ̀yin ò dá pé.
Kí ló dé tí wọ́n lọ fẹ́yàwó nínú ìdílé tí wọ́n ti dápè?
Since mo ṣẹ̀ jáde náà, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Akin.
Ọ̀rọ̀ yín ò yé mi mọ́. Kódà, kí lẹ fẹ́? Kí ni mo rà gba yín màmá tí ẹ fi yọ mí lẹ́nu lálẹ́ ọjọ́ ìgbéyàwó mi?
Mo fẹ́ gba Fèyíṣayọ̀ ọmọ mi kúrò lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó lé Fèyíṣayọ̀ kúrò nínú ilé yìí. Ilé ọkọ ò tọ́ sí.
Ah, àmọ́ màmá, èmi pẹ̀lú Fèyíṣayọ̀ títí ikú fìyà wá ni. N ò lè lé Fèyíṣayọ̀ jáde.
A jẹ́ pé o ò fẹ́ àlàáfíà, bẹ́ẹ̀ ni o sì fẹ́ ẹ̀mí gígùn fúnra rẹ̀.
Hello, dear. Dear. Ha.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ́mọ mi? Mo ní kó fún lọ́mọ mi padà.
Màmá, aya mi ni Fèyíṣayọ̀.
Ọmọ mi ni Fèyíṣayọ̀.
Èmi ni mo ní Fèyíṣayọ̀.
Èmi ni mo bí Fèyíṣayọ̀.
Èmi ni mo ní
Ọmọ mi ni Fèyíṣayọ̀.
Akin. Bẹ́ẹ̀ wà mo ṣe bọ́ta kí jẹ́ kúrò kí ẹ Akin.
Ọmọ mi ni Fèyíṣayọ̀.
Aya mi ni Fèyíṣayọ̀.
Fún mi ní ọmọ mi, èmi ni mo bí Fèyíṣayọ̀.
Aya mi ni.
Òun bó ta sí mi ló gbó mi wá kí lè ṣe. Kí mo ti kọ́ ẹ lábàá.
Agbára jágbára lọ, agbára jágbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jágbára lọ, agbára jágbára lọ, agbára jágbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jágbára lọ.
What happened? I've been knocking. Kí ló ṣẹlẹ̀? Mo kó jẹ́ tún tilẹ̀kùn sínsìn ni.
Fèyíṣayọ̀.
Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o.
Fèyíṣayọ̀.
Mo sáré bọ́ta ń sìn tí mo sáré bọ́ta kí n tún wọlé padà ẹ tún tilẹ̀kùn.
Ẹ̀sùn.
Kò tiẹ̀ yé mi mọ́ báyìí o. Ṣé ẹ mú mi díẹ̀ báyìí? Ẹ ṣáà máa rọra. Kí la fẹ́ gbé lé sí nítorí Ọlọ́run? Ẹ́.
Wọ́n kú síbẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ gbà. Ṣàánú màá bí kí wọ́n kóra mi síbẹ̀. Ẹ àyè máa rọra o, Jésù jọ̀ọ́ ṣàánú mi, Jésù jọ̀ọ́ ṣàánú mi, Jésù jọ̀ọ́ ṣàánú mi. Ẹ sorry, sorry, sorry. Ah, wàhálà ẹ̀pọ̀ o. Ẹ máa rọra, Jésù, Jésù Kristi ṣàánú mi, o ẹ̀dẹ̀ ṣàánú mi, ṣàánú mi, jọ̀ọ́ má jẹ́ olóko yẹn lọ́rùn. Ah, ah, wọ́n kọlẹ̀kùn, mo bọ̀, Akin, Akin, mo bọ̀. Ta ló wà lẹ́nu? Ẹ mo bọ̀, ah, Jésù ṣàánú mi. Ta ló wà bẹ́ẹ̀? Ta ni? Ta tún ní báyìí? Ta tún ní ẹ? Ah, ta ló wà bẹ́ẹ̀? Ta ni? Ah, Làgbẹ́dẹ́bọ̀, ẹ káàbọ̀, wíwú, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ wò ó ti dá tẹ́ débẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ pẹ̀lẹ́, Akíndà, Akin, Akíndà.
Ó wà bí o. Mo dárò, mo jẹ gbèsè, mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè, yé, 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 mo ti jẹ gbèsè.
Ó ti kú ẹgbẹ́ mi, mo ti pààyàn.
Akin, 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 Akin ti bá mi.
Ọlọ́run, mo ti pààyàn, mo dáre, mo ti pààyàn, mo ti pààyàn.
Akin, Akin o, Akin, Akin, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo dáràn.
Ẹ̀gbọ́n mi bá ti jẹ́ kẹ́ wà. Kí la fẹ́ ṣe báyìí?
Mo jẹ gbèsè, mo dáràn, mo dáràn, mo dáràn.
Bọ̀dá kí mọ̀ ti kú, bọ̀dá kí ti kú.
Mo sì jẹ gbèsè.
Yé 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 yé.
Akin, Akin, ah, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, yé, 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 yé.
Ọlọ́gbọ́n mi ìmọ̀ náà ni.
Olúwa,
Kí ni mo máa ṣe báyìí?
Olúwa, Olúwa. Ah, ó ti gbé ikú mì ní ìṣẹ́gun. Ó ní ikú oró rẹ̀ dà, isà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
Bẹ́ẹ̀ni o,
Sọ bẹ́ẹ̀.
Ah, Akin ò gbọ́dọ̀ kú.
Bẹ́ẹ̀ ni,
gbọ́dọ̀ kú o.
Inú rẹ̀ gan-an ni ìyè wa wà.
bẹ́ẹ̀ ni,
Ah, ó sì ti sọ́nú ọ̀rọ̀ rẹ pé a kì yóò kú ikú kíkú kankan bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa.
bọ́dá kí o gbọ́dọ̀. Ẹ̀gbọ́n mi, bọ́dá kí o gbọ́dọ̀ kú.
Ọba aláàánú, ọba aláàánú,
Bọ́dá kí o gbọ́dọ̀ kú.
ọba aláàánú, ọba aláàánú,
Bọ́dá kí o gbọ́dọ̀ kú.
ìyè rẹ, ah, ó mí sínú Akin.
Àmín o, àmín Jésù, àmín.
Ìyè rẹ kó mí sínú Akin. Ah, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyè, jẹ́ kí ìyè rẹ mí sínú Akin.
Àmín Jésù,
Àmín.
Jẹ́ kí ìyè rẹ mí sínú Akin.
àmín Jésù, àmín o,
Oró ikú ó yá jáde.
àmín,
Májẹ̀mú ikú ó yá jáde.
àmín,
Ó yá gba ìyè.
àmín, àmín, Ọlọ́run ṣàánú, àmín, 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 àmín Jésù, àmín, àmín, òwò, àmín.
Ah, jára àánú gbà. Jára àánú gbà. Ó yá gba ìyè. Ó yá gba ìyè. Ó yá gba ìyè. Ah, Akin gba ìyè.
Jésù, Jésù, Akẹ́tìjí, Akẹ́tìjí, ẹ ṣé o, Akẹ́tìjí, Jésù ṣe,
Bọ́lá kìtìjì, ọlọ́sẹ̀ o, Bọ́lá kìtìjì, Bọ́lá kìtìjì, Bọ́lá kìtìjì, ọlọ́mọ ṣeun, ọlọ́mọ ṣeun,
Jésù ṣe, Olúwa ṣe, ẹ ti ṣe, ẹ ti ṣe, ẹ ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, ẹ ṣé o, ẹ ṣé bọ̀dá Gbádébọ̀.
ọlọ́mọ mọ̀ dúpẹ́. Ẹ̀rù ti bà mí.
Jésù ta mí lólobó, èmi sọ ò ta mí lólobó. Mọ́mí rí ta mí lólobó, èmi sọ ò ó ta mí lólobó, ó ta mí lólobó. Mo rí ọ, mo rí ọ, kí ló wá ṣe ń bí?
Kí ló kàn ọ́? Mo dà sí. Fálànà gbọ́ tiẹ̀. Tara ẹni là á gbọ́. Mi ò bá tiẹ̀ wá. Wọ́n yọ mí lẹ́nu rárá. Kò jẹ́ ṣiṣẹ́ tí mo wá ṣe.
Á dá sí, á dá sí. Níwọ̀n ìgbà tẹ́ ti bá wa níbí, ó ti di dandan ká dá sí i. Á dá sí nípa ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ó lè dá sí o. Akin ni mo bá lẹ́jọ́. Akin ló gba nǹkan lọ́wọ́ mi láì tọrọ lọ́wọ́ mi.
Akin, ǹjẹ́ olóńdó lòdì bẹ́ẹ̀? Ǹgbọ́n kí ló gbà lọ́wọ́ wọn?
Wọ́n ń parọ́ mọ́ mi ni o, wọ́n ń parọ́ mọ́ mi ni. Wọ́n ò mi èmi èmú kò ní nǹkan. Wọ́n èmú kí ẹyin màmá ẹ dàpọ̀ ẹjọ́ wọn ò tún gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan.
Ah! Akin gbé nǹkan mi tó ṣe iyebíye. Ó gbé sínú ilé rẹ̀ láì ṣe pé ó tọrọ rẹ̀ lọ́wọ́ mi. N ò sì yọ̀ǹda rẹ̀ fún un.
Báwo ni Fèyíṣayọ̀ ṣe jẹ́ sí yín?
Ẹ̀jẹ̀ ni wọ́n fi Fèyíṣayọ̀ dá lọ́dọ̀ wa. Ẹ̀jẹ̀ náà sì ni wípé kò ní lọ ilé ọkọ. Tó bá sì lọ ilé ọkọ, láàárín oṣù kan, ìgbéyàwó rẹ̀ gbọ́dọ̀ dàrú.
Bí bẹ́ẹ̀ kọ́, ọkọ rẹ̀ ó fò sánlẹ̀ lójijì, yóò sì gba ọ̀nà ọ̀run lọ.
Ẹ̀jẹ̀ ẹ dúró, àwọn òwò ló fi jẹ́jẹ́?
Àwọn bàbá ńlá wọn ló fi gbogbo àwọn àkọ́bí obìnrin jẹ́jẹ́ lọ́dọ̀ wa.
Ẹ̀jẹ̀ Jésù ti wá ṣèràpadà ẹ̀yìn o. Níbo lẹ wà? Níbo lẹ wà bàtà adájọ́? Nígbà tí wọ́n pe gbogbo àwọn èèyàn pé káwọn èèyàn yọjú bàtà ń ṣe ètò ìbò lẹ lọ, ẹ̀ sì ń lé ni. Níjọ́ tí wọ́n kan Jésù mọ́gi, tẹ́jẹ̀ ń sàn. Níjọ́ tẹ́jẹ̀ ń sàn ni wọ́n ṣèràpadà gbogbo eléyìí. Ẹgbẹ́ àti Akin àti Fèyíṣà èèyàn, ẹ̀jẹ̀ ti parí, ẹ̀bó lẹ lọ.
Mo gbọ́ ni mi ò gbà, torí pé àwọn bàbá ńlá wọn ni wọ́n wá fi wọ́n jẹ́jẹ́ lọ́dọ̀ wa pé gbogbo àwọn ọmọbìnrin àkọ́bí tó bá bí nínú ìdílé wọn, wọn ò ní rákọ́fẹ́ wọn, wọn ò ní rẹ́ni gbé wọn níyàwó. Èyí tó bá wá jàjà rọ́kọ́fẹ́ láàrin oṣù kan, ọkọ wọn gbọ́dọ̀ lé wọn jáde. Èyí tó bá sì kọ̀ tí ọkọ rẹ̀ ò bá lé jáde, ọkọ rẹ̀ gbọ́dọ̀ fò sánlẹ̀ kó fayé lẹ̀ kó sì gbọ̀rọ̀ ọ̀run lọ. Báwo ni ti Fèyíṣayọ̀ ṣe wá fẹ́ jẹ́? Ó ti ṣẹlẹ̀ sáwọn tó wà wájú, ó sì di dandan kó ṣẹlẹ̀ sí Fèyíṣayọ̀ náà. Èmi ò gbọ́, tẹ́ ẹ̀ bá wá gbà fún mi lẹ́rọ̀, èmi gbọ́ bá yín fà á, yóò sì lé yóò tóra wọn.
Ṣe rí ìyá wa, nǹkan tá à ń sọ ní òye yín. Ṣe rí Fèyíṣayọ̀ tẹ̀ wí yìí, ẹ̀jẹ̀ Jésù ti rà padà. Ẹ ò lè rí ìlò, ẹ ò lè rí mú, ẹ lè rí fi ṣe ibì kankan. Ṣé ló wà kọ́kọ́ rẹ̀? Ọwọ́ Olúwa wà lára ẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi wọ́n ṣe. Kò sí.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ Fèyíṣayọ̀, ẹnu ara ẹni báyìí lèèyàn fi ń kọ́ méje. Ẹnu ara bá tẹni bá ṣe ń tán pariwo tán ṣe hey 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 bẹ́ẹ̀ halẹ̀ bí ọkọ̀ kowé o, ìwọ náà wà halẹ̀ ọ́ halẹ̀ ọ́ dà padà ní. Ẹnìkan ò lè gbẹgbẹ ẹgbẹ́ bọ́ bá ṣe lẹ́nu náà lẹ́nu. Á gbàdúrà ni. Ẹ wàá pariwo. Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ àìmọ̀dí.
Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ àìmọ̀dí.
Ẹ sọ sókè.
Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ àìmọ̀dí.
Èyí tí wọ́n bá ayé mi dá.
Èyí tó bá ayé mi dá.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Parẹ́.
Ó yá parẹ́.
Mi ò ní mi ò gbà sẹ́, mi ò gbà, mi ò gbà, mi ò tún Fèyíṣayọ̀ lẹ̀, mi ò gbà.
Ẹ Jésù wa ń bẹ àyè. Jésù ń bẹ ń bí. Ta ni wo òkè níwájú Serubábẹ́lì? Kí ló dé? Kí ló dé kẹtọ wọṣọ dúdú? Kí ló dé tẹ̀ ẹ̀rànjú bí orí kéde? Àníṣe, àní ẹ̀jẹ̀ tá à ń sọ. A ti kan ẹnìyẹn mọ́gi. Nígbà tí kàn mọ́gi, ẹ̀jẹ̀ tó ń sàn kì í ṣe ẹ̀jẹ̀ lásán, kì í ṣe sọ́bọ̀ o. Kì í ṣe sọ́bọ̀ ló ń sàn. Ẹ̀jẹ̀ ọmọ náà ló ń sàn. Nígbà tẹ́jẹ̀ náà sì sàn, ìràpadà ló wá ṣe sẹ́. Àní gbogbo májẹ̀mú tó ń bẹ láàrin wọn, gbogbo májẹ̀mú tó ń bẹ lẹ́bi wọn láti àtìtìkọ́ṣe, ẹ̀jẹ̀ Jésù ó yá ó parẹ́ lórúkọ Jésù. Àti rẹ̀ wà ní àti sọ́sọ́sọ́sọ́ tó ṣàgídí. Ẹ̀jẹ̀ lápẹ̀jẹ̀ Jésù lápẹ̀ nígbà tí ì ṣe sóbò.
Kò tó bẹ́ẹ̀.
Kì í ṣe sóbò.
Mélòó mélòó rú wọn lálájogun. Mélòó mélòó ṣé wọ́n tó sẹ́mọ lẹ́yìn mi? Ṣé wọ́n tó sẹ́mọ lẹ́yìn mi?
Kì í ṣe sóbò.
Kò tó sẹ́mọ lẹ́yìn.
Ẹ mà ṣe o.
Orí sẹ́mọ lẹ́yìn báyìí.
Ẹ mà kó àgbàlẹ̀ ẹ mà ṣe.
Please subscribe.
Bàbá, nígbà tí ẹ wá ní ọjọ́ kìíní àná wípé ẹ fẹ́ gba Jésù, ṣé láti inú ọkàn yín wá gangan ni àbí kí ẹ lè yàgò fún irú ikú tó pàkejì yín?
Ṣé ìwọ ò mọ̀ pé mọ̀jàmọ̀sálà máa kọni lógun ni? Èmi rí bí mo gbórí mi sá ni, mo sì ti wá rí i pé àṣìṣe mo ṣe báyìí. Àṣìṣe ni.
Bàbá, ṣé nítorí ènìyàn wà lè fi gba Jésù? Àbí nítorí ìgbàlà ọ̀fẹ́ Jésù Kristi?
Wo, má lọ mi ń fún pọ̀ o. Ìbéèrè tó ń bi mí ó ti ga jù. Ó ṣe á fi béèrè dà ń lọ́pọlọ rú. Ọ̀tọ̀ ni tí mo lérò pé wọ́n bá pàdé nínú ìgbàgbọ́. Ńgbà tó sì ti já ń kulẹ̀, ǹgọ́ fún àtọ̀ gbẹ́gìnú, kálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ.
Bàbá, ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Ó léwu. Ṣé rí, òun yóò béèrè ẹ̀mí yín lọ́wọ́ yín.
Wo, kò sí tí ìwọ àti bàbá rẹ lè fi mí ṣe o.
Ìwọ ọmọ yìí, ṣé wọ́n yàn ẹ́ lé mi ni?
Ìtàn kan ni mo gbọ́ tí mo dẹ̀ ní kí n wá pín pẹ̀lú yín. Mo gbọ́ wípé akọ̀ròyìn yín, akàròyìn dẹ̀ tún ni yín. Ìtàn yín máa wúlò fún yín nígbà tí ẹ bá fẹ́ kọ ìtàn ayé yín ní ọjọ́ iwájú.
Jọ, ṣé anybody ti sọ fún ẹ pé ó bàjẹ́ ṣá?
Ìtàn mi wà nínú 2 Samuel chapter 6 verse 14 to 23. Ìtàn Míkálì, aya ọba Dáfídì àti Dáfídì. Dáfídì bọ́ aṣọ ọba rẹ̀ láti fi jó sí Ọlọ́run.
Jọ, kí wàá ní gbogbo ìtàn ilé nǹkan wa?
Míkálì kẹ́gàn Dáfídì, ó sì sọ wípé, "Ah, ìwọ ó ṣe lè bọ́ aṣọ ọba rẹ láti fi jó sí Ọlọ́run." Bíbélì sọ fún wa wípé Míkálì ò bí ọmọ kankan títí tí ó fi kú.
Jọ, kí wàá ní gbogbo eléyìí ní ṣe pẹ̀lú mi?
Bí Ọlọ́run bá lè fi ìyà ayérayé jẹ Míkálì nítorí pé ó kẹ́gàn Ọlọ́run nínú ayé Dáfídì, mélòó mélòó àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run fi àmì òróró rẹ̀ yàn.
Jọ, so o wá threaten mi ni àbí?
Bí Ọlọ́run bá fọwọ́ lẹ́rán tí ó ń wòran, ìyẹn kò túmọ̀ sí wípé Ọlọ́run ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ààyè ìrònúpìwàdà ni ó ń fi sílẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, orúkọ mi ni Officer Sọjí láti Lọ́dún Police Station.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ṣé ẹ̀yin ni Gloria Ọmọtútù?
Yes, èmi ni.
Oh, okay. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín nípa àfúrásì Mr. Kọ́ládé ni.
Ọ̀, ọ̀daràn yẹn. Don't worry, sir. Máa fún yín ní gbogbo information tẹ́ bá need nípa ẹ̀. Ex-boyfriend mi ni.
Thank you very much. Please, let's go.
Oya, let's go.
Ibi awíládé òun. Ní báyìí, ó ti di ojúlówó aláwo. Tọ, iṣẹ́ tèmi ti parí ná. Jígbọ̀nà, iṣẹ́ dọwọ́ rẹ̀.
Tọ́ balẹ̀balẹ̀ kirikiji ní gbàgbó, báàjẹ́ bá jìn àwọn kọ̀ọ̀kan a sì máa gbòde. Alẹ́ òní lẹ́kọ́ méjì ọmọrin tọ́mọ eku ló léwu. Eégún bá ṣe bí bó ṣeré wọn àfọwọ́ gbalẹ̀ wọ́. Ìbà aláwìroko, ìbẹ̀yìn aláwìrodò, ìbà dẹ́tọ́lú olóòkè òjì ọ̀gánran ọmọ ọlọ́kọ́dẹ. Ó sùmọ̀rẹ́ bá làwọn alàlújá. Ọjọ́ abágbésù òòṣà níhù, ọjọ́ tágbọ́n bá ta ni báyìí nílé, ọjọ́ kàmùdù bá ta ni làámọ̀. Àgbàrá òjò ní rọ́kókó ọmọ rọ tì í bì kan. Fádèyí ọmọ Fálànà ó di làkọ̀mọ̀gbà lónìí. Ìlàkọ̀mọ̀gbà ò ní kọlà kọ́mọkọ́mọ rẹ̀. Agbára bàbá rẹ̀ ọ̀yá gbà á. Ọ̀kàrí.
Sọ wá rí agbára táwọn ayé gbélé ọ lọ́wọ́ kìí ṣagbára lásán o. Agbára tó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àti ìkà òun làṣírí agbára náà. Bó o bá ti wá ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó àti bó o bá ti ń ṣèkà tó, bẹ́ẹ̀ náà lágbára náà yóò mọ̀ pọ̀ sí. Ìkìlọ̀ rèé o tó o gbọ́dọ̀ fi ṣe.
Fádèyí, ó ti wá di tí bàbá rẹ̀ fi ọ̀dà báyìí. Agbára ti dé. Ọ̀kàrí.
Jígbọ̀nà, ṣé pé bó o bá rí bàbá mi, o ò lè ṣèwúre fún mi?
Ṣé Fálànà farahàn wọ náà? Fálànà.
Ọ̀yà ìlẹ́nu. Agbára tí a dé báyìí, agbára sì ń gùn mí. Jígbọ̀nà, ìtọ́jú ọ̀dàlẹ̀ mọ́rí ojú rí ó rí o. Bẹ́ẹ̀ ni, torí àsádára, arìntára, arìntára, ọ̀sùnrànù lólùfẹ́. Adé àbọ̀sọ̀rọ̀ tó lọ sayọ omi, ọ̀nà bá sayọ omi ẹ̀rọ ẹ̀rọ ní ọmọ rù.
Ẹnìkan gorí lákálá, wọ́n gorí kànkákàn, ẹnìkan torí wérewère èpò púpọ̀. Bá a bá yí ọmọ rí odó àbí díẹ̀ tilẹ̀ ni. Àṣìdúró báyìí ti gbẹ́gi.
Ẹlẹ́mọ̀ká àjànàmọ̀ká, ọ̀wàràǹkàkà, kàkí agbọ́n ẹlẹ́bí wa díkà, ẹ̀yìnkùlẹ̀ jáká, àtẹnire, àtẹni ibi, ọgbọ́dọ̀ wọ́n tẹnu ká.
Mo mú kínní lọ. Èèwọ̀.
Kọ́mọ rí ọ́. Rí ọ́ wẹ̀.
Èèwọ̀.
Eegun rẹ kọ́rọ̀.
Èèwọ̀.
Iṣan rẹ kọ́rọ̀.
Èèwọ̀. Èèwọ̀.
Ọ̀dà fún ọ láì.
Ah.
Kúlúkúlú àwọ̀ ayé. Adé fún olúkú.
Kọ́rí ọ. Kọ́rí ọ.
Ọjọ́ tí ń lọ kúkú àkúfẹ́nu sọlẹ̀.
Ọ̀yá kọ́mọ rí ọ.
Ah!
Kọ́rí ọ.
Ah!
Yóò ṣe rí ọ nù.
Ah! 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 Ah!
Ọkùnrin. Ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Ó léwu. Ṣé rí, òun yóò béèrè ẹ̀mí yín lọ́wọ́ yín.
Ah! Ikú tí mo sá fún ni mo wá padà pàdé lọ́fẹ̀ẹ́ yìí. Ah! Àsóòtọ́ ni wòlíì Ọlọ́run sọ. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lé èlò ìtùlẹ̀ tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Ah! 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 Ah!
Inú mi tiẹ̀ dùn pé mo pàdé yín.
Kí ló jọ?
Lákọ̀ọ́kọ́ ná, mo tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún tí mo ṣe fún yín. Ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni, ẹ má bínú.
Ìwọ ló kúkú mọ̀ yẹn. Ìgbà ìmọ̀ náà ni, àbí? Nígbà tó jẹ́ wípé ọjọ́ ọ̀la ti tèmi ló kúkú bàjẹ́.
Kinní kan ló dá mi lójú. Gbogbo ohun tó bá máa ṣẹlẹ̀ láyé fún ògo Ọlọ́run bàbá ni. Wòlíì Ọlọ́run ni mí. Mo dúró lórí òtítọ́ àti ìwà mímọ́ nítorí pé méjèèjì ju agbára lọ. Èmi pàṣẹ nípa àmì òórùn tó wà lórí ayé mi. Ní oṣù 2 sísìn, ariwo ayọ̀ á sọ nílé yín, àlàáfíà ni fún yín.
Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà èyí yẹ mí o, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá.
Kọ́ládé ò kì í ṣe olóòótọ́ ènìyàn. Ṣé rí i? Àfẹ́sọ́nà mi ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n àìjẹ́ olóòótọ́ ẹ̀ ló jẹ́ kí èmi náà yẹra fún un.
Ìwọ náà admit pé Kọ́ládé lẹ̀dí àpò mọ́ àwọn drug smugglers yẹn ni.
Bẹ́ẹ̀ ni o.
Ǹjẹ́ o lè rántí ìgbà tí ẹ break up?
Third Friday bíi 2 months ago.
That means pé information tí a receive from anonymous source òótọ́ ni. Ìwọ àti Kọ́ládé ni informant fún àwọn drug smugglers because phone ẹ ní Kọ́ládé send picture file tó yà sí.
Ẹ sà, mi ò mọ kókó nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lóòótọ́ ni Kọ́ládé send àwọn files kan sórí fóònù mi, but mi ò check ẹ̀ títí mo fi delete ẹ̀ ká tó break up, sir.
Ẹ kò sí problem. By the time tí ìyá bá wẹ̀ ẹ́ lára dáadáa, tí ìyá jẹ́ ẹ́ dáadáa, wàá confess.
Sir, mix up tiwa.
Officer Sọjí,
Mi ò mọ kókó nípa ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ sir, please sir, ẹ jọ̀ọ́ sir.
take her away.
Sir, mi ò mọ kókó nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ̀jẹ̀ Jésù ti cover mi, ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover mi. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover mi. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, àtúntì dé, we no dey play, ẹ̀dẹ̀ mọ̀ pé kò sọ́lídé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, báwo mi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó Bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sẹ́nibọ́dì tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover mi. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover mi. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.